Ẹ̀yin èèyàn lé, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Báwo ni gbogbo ilé ń kọ́? Ṣé dáadáa ni mo bá yín? Wọ́n ní bí a ṣe gbọ́ o, ẹ̀yin ará ilé, wọ́n ní ìyá àgbà, wọ́n ní wọ́n ránṣẹ́ sí kábíyèsí. Nígbà tí kábíyèsí gbọ́ wípé wọ́n ránṣẹ́ sí àwọn, ẹ mọ̀ pé kábíyèsí ò kí ń fi ọ̀rọ̀ ìyá àgbà ṣeré. Bí a ṣe gbọ́, wọ́n ní ìyá àgbà wípé wọ́n ti pẹ́ nínú palace yẹn, wọ́n ti dàgbà, wọn ò dẹ̀ ríran, ṣùgbọ́n wọn kò sí nǹkan tí wọ́n ń rí nítorí seer ni wọ́n. Ẹ̀yin èèyàn lé, wọ́n ní màmá yìí, wọ́n ní wọ́n love Queen Naomi gan, wípé wọ́n mú Queen Naomi gẹ́gẹ́ bí ọmọ ni. Ẹ jọ̀ọ́, ta ló máa rí Queen Naomi tí ò ní love Queen Naomi? Àfẹ́ni tó bá yẹ pé ó ní problem personally fún rẹ̀ ni ò ní love Queen Naomi. So wọ́n ní ìgbà tí ìyá yìí dé, tí wọ́n gbọ́ pé Queen Naomi gbé oúnjẹ wá sí inú palace fún kábíyèsí, wọ́n nínú wọn dùn. Ẹ mọ̀ pé gbogbo àwọn tó wà palace yẹn, tó bá ti rí pé Queen Naomi wá sí palace báyìí, inú wọn máa ń dùn. So wọ́n ní wọ́n wá fi ohùn ránṣẹ́ sí kábíyèsí pé kí wọ́n yọjú sí àwọn ní ìyẹ̀wù àwọn. Wọ́n ní kábíyèsí dẹ̀ lọ bá wọn. Wọ́n nígbà tí kábíyèsí dé bẹ̀, wọ́n ní kí kábíyèsí gbá wọn dìde kó fi jókòó. Wọ́n ní kábíyèsí ní, "Ah, màmá," wọ́n lẹ fẹ́ rí mi. Wọ́n ní màmá ní, "Òótọ́ ni, èmi mo ní kó wá, ọkọ mi, kábíyèsí, Ọlọ́run á wà pẹ̀lú ẹ o." Wọ́n ní màmá bẹ̀rẹ̀ sí í ṣàdúrà. "Ó kú ìtọ́jú mi. Ó dẹ̀ kú ìtọ́jú Ṣílẹ̀kùnọlá. Mo gbọ́ pé Ṣílẹ̀kùnọlá wá sínú palace, wípé inú àwọn dùn gan sí ìròyìn ayọ̀ yìí." Ẹ̀yin èèyàn lé, ẹ jẹ́ kí n kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ká tó wọ inú gist lọ.
Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín. Adúpẹ́, adúpẹ́, atọ́pẹ́dá. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín o. Ó ní ẹ ṣé o lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà. Lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, ten like, ten share. Adúpẹ́, adúpẹ́ ní ọwọ́ gbogbo yín. Mashola Gist TV ń kí yín. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Orúkọ mi ni Mashola, kò yí padà. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist, ẹ máa rí. À ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. Ẹ̀yin èèyàn lé, à ń ṣe advert lọ́lọ́kan òjọ̀kan lórí channel yìí, ẹ kàn sí wa ní Mashola Gist TV. Ọlọ́run Elédùmarè á bá mi gọ́wọ́ yín sókè o. Ọlọ́run Elédùmarè á bá mi ran gbogbo yín lọ́wọ́ o. Òkè òkè ní ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé.
Ẹ̀yin èèyàn lé, bí a ṣe ń sọ lọ, wọ́n ní màmá seer ni màmá, wọ́n ní kò sí nǹkan tí wọ́n ń rí. Wọ́n ní kábíyèsí ò dẹ̀ fi ọ̀rọ̀ màmá àgbà ṣeré, wọ́n nítorí pé abiyamọ rere ni wọ́n. Ẹ̀yin èèyàn lé, ẹ̀yin náà mọ̀ wípé ìgbà tí Queen Naomi wá sínú palace yẹn, jubilation upon jubilation, inú àwọn èèyàn ń dùn. Wọ́n ń fò, wọ́n ń yọ̀ nítorí pé ìmọ́lẹ̀ ó tàn sí inú palace. Wọ́n ní pé gbogbo ìgbà tí Queen Naomi bá ti wọ inú palace yẹn, wọ́n ní palace yẹn máa ń dùn. Wọ́n ló máa ń dùn ni, wọ́n ló máa ń dùn ni. Wọ́n ní kábíyèsí, wọ́n náà gbé màmá dìde. Wọ́n ní màmá ní wọ́n ṣe o, wọ́n kú ìfẹ́ àwọn o, wọ́n kú ìtọ́jú àwọn o. Ó dẹ̀ kú ìtọ́jú Ṣílẹ̀kùnọlá. Wọ́n ní kábíyèsí ní màmá kò tọ́pẹ́. Wọ́n ní màmá ní bó ṣe ń ṣe ni kó máa ṣe lọ. Wọ́n ní màmá ní àwọn gbọ́ pé Ṣílẹ̀kùnọlá wá sínú palace, wípé kí ló wà lọ́wọ́ kábíyèsí yìí? Kábíyèsí ní ọ̀pá àṣẹ ni. Wọ́n ní ó ti tó àkókò fún kábíyèsí láti lo ọ̀pá àṣẹ wọn láti fi ṣe gbogbo nǹkan tó bá fẹ́ ṣe nínú palace. Wípé kí kábíyèsí má mikàn. Wípé wọ́n ti borí gbogbo ìṣòro wọn o. Wípé kí wọ́n tẹ̀síwájú ní iṣẹ́ tí Elédùmarè gbé rán wọn. Ẹ mọ̀ pé jíjọba tí kábíyèsí jọba yìí kì í ṣe pé bóyá Kábíyèsí kàn jọba nítorí pé wọ́n lówó àbí wọ́n lọ́lá ni o. Àwọn alálẹ̀ ló fi kábíyèsí sórí ipò yẹn o. Àwọn alálẹ̀ dẹ̀ ló yan Queen Naomi fún kábíyèsí. Òrìṣà òkè ló yan Queen Naomi fún kábíyèsí. Ìtorí ẹ̀ ni wọ́n fi lè fira wọn sílẹ̀ o, ẹ̀yin èèyàn lé. Wọ́n ní màmá ní kí kábíyèsí di ìyàwó wọn mú dáadáa, wípé torí ọba òkè ló yan Ṣílẹ̀kùnọlá fún ẹni ìtàn. Wọ́n ní nǹkan tí màmá sọ nìyí. Kábíyèsí, mo wólẹ̀ forí adé o. Ẹ̀yin èèyàn lé, ọ̀rọ̀ yìí bá ṣe gbọ́, ó ń ká mi lára. Mo ní ẹ́n, màmá àgbà wọ́n ti jáná o, wọ́n ti ríran o. Ẹ mọ̀ pé àwọn ìyá yẹn, wọ́n máa ń rí ọjọ́ iwájú èyí táwọn ò rí, Ọlọ́run ti fi hàn wọ́n. Ẹ dẹ̀ rí gbogbo àwọn seers tí ó kù tó yẹ pé
kábíyèsí lọ pé ẹ rí gbogbo nǹkan tí àwọn seers yìí náà máa ń sọ.
Táwọn seers yìí náà máa ń sọ wípé kí kábíyèsí mú Queen Naomi wá sí palace. Nǹkan tá a gbọ́ náà ní tí kábíyèsí ò bá mú Queen Naomi wá sí palace, kò sẹ́bọ, kò sí ètùtù. Ètùtù ni kán mú Queen Naomi wá sí palace àti Tadéníkàwò. Ẹ̀yin èèyàn lé, kí wá ló dé tí kábíyèsí ń dúró, kí náà ń dúró fún? Ẹ rántí ìgbà tí bàbá wọn gan ní kán lọ gbé Queen Naomi wá sínú palace, wípé àwọn fẹ́ wo nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n Yorùbá ní ẹ jẹ́ ká ṣe bó ṣe ń ṣe kó lè máa rí bí wọ́n ṣe máa ń rí. Ẹ̀yin èèyàn lé, èyí ni nǹkan tí ìyá àgbà sọ tó fi ní kí kábíyèsí wá bá wọn. Wọ́n ní ọ̀pá àṣẹ kábíyèsí wọ́n ná fún wọn. Wọ́n ní ó dẹ̀ ti tó àkókò láti lo ọ̀pá àṣẹ yìí. Nǹkan tá a gbọ́ nìyẹn o, ẹ̀yin èèyàn lé.
Ìyá àgbà dìmọ̀ kábíyèsí, wọ́n kí wọn, wọ́n hug wọn, wọ́n dẹ̀ sọ fún wọn pé ọ̀pá àṣẹ tó wà lọ́wọ́ wọn yìí, àsìkò ti tó láti lo ọ̀pá àṣẹ wọn. Ẹ̀yin èèyàn lé, gist tá a gbọ́ nìyẹn. A ní ká mú gist wá fún yín ni. Tá a bá tún gbọ́ update, a máa mú wá fún yín. A dúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ wa. Etí yín ò ní di o, ọwọ́ yín ò ní kan ìsàlẹ̀ àpò. Gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe sí channel wa, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé. Gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe, ẹ ṣeun. Ẹ subscribe, kò ná yín ní nǹkan kan. Ọ̀fẹ́ ló bá dé, ẹ dẹ̀ máa máa gbádùn gist. Ọlọ́run Elédùmarè á bá mi gbọ́wọ́ yín sókè o. Ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí o. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń share, tẹ́ ń like, tẹ́ ń subscribe, Ọlọ́run Elédùmarè á bá mi dùn yín nínú o. Ohun rere kò ní fi ilé yín sílẹ̀ o. Ayọ̀ ayọ̀ ló máa jẹ́ ti yín. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé, ẹ fún fídíò yìí ní thumbs up o. Please share this video, like and subscribe. God bless you all.